Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lọ́jọ́ gbẹ̀yìn ayé ẹ̀ látara MC.
Allahu akbar.
Ramadana Murphy Afọlábí sọ, ó lóun ò gbà àwẹ̀ rí láyé.
Allahu akbar.
Òun ò gbà àwẹ̀ rí láyé láìjọ́ tóun ti ń bẹ́ńlé ayé òun, òun ò gbà àwẹ̀ rí. MC ló ní Ramadana tó lọ yìí, ẹ ṣe wáàsí fún un, máa kírun, máa gbà àwẹ̀, ló fi wá kírun nu Ramadana tó lọ yìí, ló fi wá gba Ramadana tó lọ yìí.
Allahu akbar.
Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ làwọn tí ò bá sin o.
La ilaha illallah.
Ṣe mọ̀ pé MC ó deserve àdúrà abàlí láfìrè èèyàn níbẹ̀ MC rìn láyé tó bá jẹ́ mùsùlùmí, ó kírun. Kí ẹ náà máa jẹ́ ìsì fún àwọn kan tí wọ́n jáde lórí social media lánàá pé gbogbo ẹni tó bá ṣàdúrà fún Murphy Àfọlábí, ṣe mọ̀ páyé ti da iye kìíní tá a bá máa clear ẹ̀ báyìí, Àwa ni wọ́n ó máa attack.
Bẹ́ẹ̀ni. Kò ní hàn sí wọn.
Òun ló gbọ́ yẹn. Bàmá ń ṣe àfàlẹ́ yóò mi, bàmá ń ṣe àfàlẹ́ yẹ fún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.